Ìhó ayọ̀ sí Olúwa torí Olúwa tí ó tóbi ní títóbi rẹ̀ ó kò lákàwé ò kábíyèsí o ọba ẹ ó.
Ẹ ó ìhó ayọ̀ sí Olúwa torí Olúwa tí ó tóbi ní títóbi rẹ̀ ó kò lákàwé ò kábíyèsí o ọba.
Ẹ ó ìhó ayọ̀ sí Olúwa torí Olúwa tí ó tóbi ní títóbi rẹ̀ ó kò lákàwé ò kábíyèsí o ọba ẹ ó.
Ẹ ó ìhó ayọ̀ sí Olúwa torí Olúwa tí ó tóbi ní títóbi rẹ̀ ó kò lákàwé ò kábíyèsí o ọba.
Alágbára ńlá ni bàbá mi. Bàbá mi àtúnfara ti bí òkè. Ọlọ́run tó ń gbani, Ọlọ́run tó ń yọni, Ọlọ́run tó ń lani.
A gbé Ọlọ́run ga fún oore ọ̀fẹ́ tó fún wa láti tún pàdé ní wákàtí yìí. Mo ṣe bí ọ̀sẹ̀ tó kọjá la dágbére fúnra wa lórí ètò yìí, ṣùgbọ́n ó tún wọ Ọlọ́run láàyè fún wa láti wà, láti péjọpọ̀ àti láti tún ríra wa wò ní wákàtí yìí lórí ètò yìí, àkókò yìí. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ pé ó yẹ kí a mọ bí a ṣe ń yin Ọlọ́run, torí pé oore ọ̀fẹ́ la ní wíwà láyé wa lónìí o, oore ọ̀fẹ́ ni, torí pé ọ̀pọ̀lọpọ̀ ló sàn jù wá lọ ṣùgbọ́n tí wọn ò sí mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ló ní tí wọ́n ní owó, owó wà níbi tó wà fún wọn, wọ́n ní connection onírúurú ọ̀nà, ṣùgbọ́n wọn ò ní oore ọ̀fẹ́ láti wà láyé, torí pé ìwà láyé kò ṣe é fowó rà. Ẹni tí Ọlọ́run bá fún ní, tó ló bá fún lóore ọ̀fẹ́ nìkan ló lè bọ́, torí ọ̀rọ̀ ó ní kìkì àwọn tó bá pamọ́ nìkan ló yọ nínú ewu. Àlá pé a wà lálàáfíà tó Ọlọ́run pamọ́, oore ọ̀fẹ́ ni wá la ní. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ pé ètò yìí ó pín sí abala méjì, tí abala kìíní jẹ́ ìyìn pọ́nbélé nínú orin, tí abala kejì sì jẹ́ ọ̀rọ̀ ìṣítí. Ọ̀rọ̀ ìṣítí tí òní ó máa yàtọ̀ díẹ̀ lọ́nà kan, torí pé ó ń sọ nípa ìsinmi ọkàn. Torí pé tí a bá mọ Ọlọ́run yìn, tí a bá yin Ọlọ́run dédé la fi lè ní ìsinmi ọkàn. Tí a bá yin Ọlọ́run, tá a mọ̀ ọ̀pọ̀lọpọ̀ ogun Ọlọ́run á máa ṣẹ́ fún wa. Nítorí nípa bẹ́ẹ̀, ìfọ̀kànbalẹ̀, ìsinmi ọkàn, àlàáfíà á máa dé báyé wa. Ṣùgbọ́n kí a tó kọjá lọ ní abala kìíní, orúkọ mi ò yí padà, David Adúlẹ́wà, à ń padà bọ̀.
Ẹ jẹ́ ká kọrin ìyìn sí Olúwa, ẹ̀yin ilẹ̀ gbogbo. Ẹ jẹ́ ká kọrin ìyìn sí Olúwa, ẹ̀yin ilẹ̀ gbogbo. Nítorí nítorí ẹ bá wa ó. Tótó. Nítorí o. Èmi yóò fi gbogbo ayé mi Olúwa. Èmi yóò fi gbogbo iṣẹ́ ìyanu rẹ̀ hàn. Èmi yóò yọ̀, èmi yóò sì ṣe ní dídùn nínú rẹ̀. Èmi yóò sì kọrin sí orúkọ rẹ̀. Èmi yóò fi gbogbo ayé mi Olúwa. Èmi yóò fi gbogbo iṣẹ́ ìyanu rẹ̀ hàn. Èmi yóò yọ̀, èmi yóò sì ṣe ní dídùn nínú rẹ̀. Èmi yóò sì kọrin sí orúkọ rẹ̀. Ẹ bá wa ó. Nítorí o.
Ọjọ́ ńlá lọ́jọ́
Yin Ọlọ́run bó ṣe níyẹ kí ọkàn wa yìn ín, torí pé tí a bá yin Ọlọ́run, a máa ní ìsinmi, a máa ní àlàáfíà. Ìyìn máa ń mú ogun, ó máa ń mú kí ìṣẹ́gun dé bá ayé èèyàn. Mo fẹ́ kí a tún yin Ọlọ́run sí nínú orin láti lè jẹ́ kí Ọlọ́run dìde ìrànlọ́wọ́ fún ayé wa, torí pé nínú ọ̀pọ̀lọpọ̀ ìgbà ìyìn a máa ṣẹ́gun fún wa, a máa mú kí àlàáfíà àti ìrànlọ́wọ́ gan dìde fún ayé wa. Ẹ jẹ́ ká tún tẹ̀síwájú, à ń padà bọ̀.
Nígbà mo yọ̀ sí Ọlọ́run.
Abiyamọ ọ̀run.
Nígbà mo ṣọ̀bùn, mo ṣọ̀bùn sí ọ lára.
Abiyamọ ọ̀run.
Àní nígbà mo yọ̀, mo yọ̀ sí Ọlọ́run.
Abiyamọ ọ̀run.
Àní nígbà mo ṣọ̀bùn, mo ṣọ̀bùn sí ọ lára.
Abiyamọ ọ̀run. Bàbá mi, olùtọ́jú mi, ìwọ ló jẹ́ ń gbáyé.
Bàbá, nígbà mo yọ̀, mo yọ̀ sí Ọlọ́run.
Abiyamọ ọ̀run.
Nígbà mo ṣọ̀bùn, mo ṣọ̀bùn sí ọ lára.
Abiyamọ ọ̀run. Bàbá mi, olùtọ́jú mi, ìwọ ló jẹ́ ń gbáyé.
Bó bá jẹ́ bẹ́ẹ̀, nígbà mo ra kòrò délé ọ̀tá.
Bàbá ń ṣọ́ mi.
Àní nígbà mo jọbẹ̀ nù, ọmọdé ò mọ nǹkan kan.
Bàbá ń ṣọ́ mi. Bàbá ń ṣọ́ mi.
Màmá mi tọbẹ̀ wò, mo fẹ́ ṣe bí màmá mi.
Bàbá ń ṣọ́ mi.
Ẹ ṣé púpọ̀. Mo lérò pé a mọ bí ó ṣe yẹ kí a yan Ọlọ́run sí, torí pé oore Ọlọ́run mà kéré lórí ayé wa. Àánú, ìdáláre, àlàáfíà, ààbò, ìtẹ́lọ́rùn, ìfọ̀kànbalẹ̀, ìpèsè, àìmọye ogun tó jẹ́ pé Sátánì tẹ̀ títí wọ́n lè ṣètò ìparun fún ayé ẹlòmíì, ṣùgbọ́n nípa pé ó mọ èèyàn, nípa tó mọ pé ó mọ Ọlọ́run yìn, pé ó mọ Ọlọ́run yìn, ìyanu á dẹ̀ dìde, àánú á dìde, ìrànlọ́wọ́ á dìde, ìṣẹ́gun á dìde fún ayé ẹni bẹ́ẹ̀. Torí pé Dáfídì mi Ọlọ́run yìn, Ọlọ́run ṣe pé ní ẹni bí ọkàn mi. Dáfídì, ẹ mọ̀ pé gbogbo èèyàn gẹ́gẹ́ ẹ ṣe mọ̀ pé egbò èèyàn ẹlẹ́ṣẹ̀ ni, ṣùgbọ́n Dáfídì mọ, ó mọ bí ó mọ oúnjẹ Ọlọ́run fún tí ń ṣe ìyìn. Nígbà tó bá ti ń yin Ọlọ́run, inú Ọlọ́run á máa dùn. Ní Ọlọ́run ṣe pé ní ẹni bí ọkàn mi. A ó kọjá lọ sí abala kejì tí ń ṣe ọ̀rọ̀ ìṣítí, tí mo sọ pé nípa ti ọ̀rọ̀ ìṣítí wa tí ò ní pé ó máa yàtọ̀ díẹ̀, tó sọ nípa ìsinmi ọkàn. Torí pé àti yin Ọlọ́run ó máa mú ìsinmi ọkàn dé bá ayé ọ̀pọ̀lọpọ̀, mú ayé àwa èèyàn, àwa ẹlẹ́ran gẹ́gẹ́ bí even àwa Kìrìsìtẹ́nì àti ẹni tó ń ṣe gbogbo àwa ẹ̀dá alààyè. Tí a bá mọ Ọlọ́run yìn déédéé, a máa ní ìsinmi ọkàn. Àti ẹlẹ́sìn kejì wa nínú ẹlẹ́sìn kejì wa tí í ṣe Mùsùlùmí, tí a bá mọ Ọlọ́run yìn, a máa rí pé ìsinmi ọkàn máa dé báyé wa. A gbọ́ ọ̀rọ̀ ìṣítí láti ẹnu àwọn ìránṣẹ́ Ọlọ́run alààyè nípa ìsinmi ọkàn. À ń padà bọ̀.
Hallelujah. Hallelujah. Ẹ̀yin ọmọ Ọlọ́run, mo kí yín nírọ̀lẹ́, láàárọ̀, lọ́sàn-án, ibi gbogbo ibi tẹ́ bá wà. Ẹ jẹ́ ká gbàdúrà. Orúkọ Jésù. Ọlọ́run á gbé ọ̀gá fún àkókò yìí, èyí tí ọ̀rọ̀ rẹ fẹ́ jáde sí gbogbo ènìyàn. Olúwa, ṣe ọ̀rọ̀ rẹ lógo. Gbogbo etí tó máa gbọ́ ọ̀rọ̀ rẹ, lórúkọ Jésù, jẹ́ kí ìsinmi àti ìbàlẹ̀ ọkàn jẹ́ kó bà lé wọn. Orílẹ̀-èdè wa dọwọ́ rẹ, ìsinmi àti àlàáfíà jẹ́ kó wọ orílẹ̀-èdè. Ògo ní forúkọ rẹ, Jésù Kristi Olúwa wa. Hallelujah o, Jésù ṣeun adúpẹ́. Hallelujah o, Jésù ṣeun ògo. Ẹ hallelujah, hallelujah o, Jésù ṣeun adúpẹ́. Hallelujah o, Jésù ṣeun ògo. Ọmọ Ọlọ́run, ohun tí mo fẹ́ bá a sọ nírọ̀lẹ́ yìí, mo fẹ́ bá a sọ nípa ìsinmi ọkàn àti ìsinmi ayérayé. Tẹ́ bá wo orílẹ̀-èdè bó ṣe wà yìí, ohun gbogbo ló ti dà pọ̀. Tó máa mú àwọn ilé pé wọ́n ṣe ohun tí ò dáa. Wọ́n nígbà tí ò sí jíjẹ, nígbà tí ò sí mímu, nígbà táwọn lọ sí skul tí ò sí ràn lọ́wọ́.
Kò sí ìsinmi fún ọkàn àwọn ènìyàn. No job security, food security and every other thing. So àwọn èèyàn wà fed up. Wọn ní kálukú wá ń ṣe ohun tó wù ú tí gbogbo wàhálà fi wà bẹ́ẹ̀. Nínú ìdílé ńkọ́, nínú ẹbí, àwọn ìjì kan wà, àwọn wàhálà kan wà, àwọn ìjọ̀gbọ̀n kan wà tó ń lé àwọn ọmọ ìdílé tó ń fi nísinmi, tó ń lé wọn láti kékeré, láti inú oyún, láti inú ẹ̀jẹ̀, lọ léèwé, wọnú ìgbéyàwó. Wàhálà yẹn pọ̀. Ẹlòmíì kọ́lé, ó ṣe fence, ó fi wáyà sórí ẹ̀, electric, síbẹ̀síbẹ̀ ọkàn ẹ̀ ò balẹ̀. Irú ẹni tó kọ́lé bẹ́ẹ̀ yẹn, kílé tó tún ní hypertension? Èmi rò pé ọlọ́kadà ló yẹ kó ní hypertension, ṣùgbọ́n why tí ẹni tó ń gbénu AC tí ọkàn ẹ̀ ò tún balẹ̀? Òun ni mo fẹ́ bá yín sọ nírọ̀lẹ́ yìí. Tá bá lè tẹ̀lé ọ̀rọ̀ yìí, ìsinmi á wọnú ọkàn ní kálukú, ìsinmi á wọ gbogbo ìdílé. Tá bá rí ìgbéyàwó tó ń dàrú, ìsinmi á dẹ̀ wọ orílẹ̀-èdè yìí. Jésù ló sọ̀rọ̀ yẹn, ẹ bá mi ká lọ. Jésù ló sọ̀rọ̀ yẹn nínú ìwé Matthew orí 11. So tẹ bá wà níbi tí ẹ ti lè gbé Bíbélì yín, ẹ ṣí Bíbélì yín pẹ̀lú mi. Tẹ́ ẹ bá ní Bíbélì lọ́wọ́, ẹ kọ sílẹ̀, ẹ lọ kà á. Bí ẹ ṣe ń kà á yẹn, agbára àti àṣẹ tó wà nínú ọ̀rọ̀ yẹn á dẹ̀ pa tension tó wà nínú ọkàn yín. Matthew 11:28, Jésù ló sọ bẹ́ẹ̀. Mi ò dẹ̀ tí gbọ́ kẹ́nìkan ẹnìkan ò sọrú ẹ̀ rí. Lẹ́yìn tí Jésù lọ, kò sẹ́ni tó tún sọrú ẹ̀. So ó dẹ̀ nígboyà, ohun tó sọ yẹn òótọ́ ni. Ó ní, "Ẹ wá sọ́dọ̀ mi, gbogbo ẹ̀yin tí ń ṣiṣẹ́ tí a sì di ẹrù wúwo lé lórí, èmi yóò fún yín ní ìsinmi." Ohun téèyàn bá ní ló lè fún ẹlòmíì. Ó ní ìsinmi lọ́wọ́ ló ṣe lè sọ gbangba gbangba sí gbogbo ayé pé ẹnikẹ́ni ní gbogbo ayé, aláwọ̀ dúdú ni, aláwọ̀ funfun ni o, òyìnbó ni o, tó bá ti jẹ́ èèyàn, ìsinmi tó wà lọ́wọ́ ẹ̀ ó tó pín fún gbogbo wa. Wọ́n tó di 29, ó ní, "Ẹ gba àjàgà mi sí ọrùn yín, kí ẹ sì máa kọ́ ẹ̀kọ́ lọ́dọ̀ mi, nítorí onínú tútù àti onírẹ̀lẹ̀ ọkàn ni èmi, ẹ̀yin ó sì rí ìsinmi fún ọkàn yín." Eégún ló ń lé ẹ, àìlówó lọ́wọ́ ló ń lé ẹ, ló ń tì ẹ́ gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n tó fi ń ṣe tó ń ṣe yìí, àbí ogun ìdílé tìyàwó. Torí gbà míì èèyàn máa ń fẹ́yàwó ní àwọn ilé kan tó yẹ pé ṣe lógún máa ń de, ó máa ń da ọwọ́ ọkọ délẹ̀ nídìílé tí wọ́n ti níyàwó yẹn. Ìgbà míì dẹ̀rẹ̀, ibi tí wọ́n ti lọ́kọ, àwọn ogun yẹn ò kì í jẹ́ kí ìyàwó ilé ṣe rere. Whichever tí ogun bá wà tí ọkàn ò ní sinmi, ò ń jẹ chicken, ò ń wọṣọ, ò wà ní mọ́tò, still ogun kan lé ẹ tó ń láàgùn nínú AC. Ni mo ṣe ń sọ fún ẹ nírọ̀lẹ́ yìí, Jésù nìkan ló ní ìsinmi ẹ lọ́dọ̀, tó ń pe gbogbo wa pé ẹ wá sọ́dọ̀ mi. Ó ní, "Ẹ wá sọ́dọ̀ Jésù mi, gbogbo ẹ̀yin tí ń ṣiṣẹ́ tí a di ẹrù wúwo lé lórí, ẹ wá gba ìsinmi." Torí nígbà tó sọ nínú ìwé Róòmù, ìwé Róòmù orí 4, mo sọ fún ìsinmi ọkàn ẹ kó o bá lè nísinmi láyé yìí. Téèyàn bá nísinmi, kò ń pẹ́ kú o. Kó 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 jọ́njọ́njọ́ wọn ní stress, ikú ló dẹ̀ ń bọ̀ yẹn. Gbọ́ ohun tó sọ. Ó ní ìwé Hébérù, ìwé Hébérù orí 4 ẹsẹ̀ 3, ó ní, "Nítorí pé àwa tí ó ti gbàgbọ́ wọ inú ìsinmi, gẹ́gẹ́ bí ó ti wí, bí mo ti búra nínú ìbínú mi, wọn kì yóò wọ inú ìsinmi mi, bí ó tilẹ̀ ti lè ṣe pé a ti parí iṣẹ́ wọn nì láti ìpìlẹ̀ ayé." Àìnísinmi yẹn, inú ayé ló wà. Everybody ló máa ní story to tell. Ọmọ olówó, billionaire, go and ask them. Aṣọ lẹ máa rí, mọ́tò lẹ máa rí.
Ó ní nǹkan kan tó ń boil within them. So inú ayé yìí ni àìnísinmi wà. So ẹni bá fẹ́ ní ìsinmi fún ọkàn rẹ̀ nínú ayé yìí àti ní ayérayé, á tẹ̀lé ẹni tó sọ̀rọ̀ yìí. Ta ló tún fẹ́ tẹ̀lé? Ta ló ṣètò ìsinmi? Ta ló promise ẹ fún ìsinmi? Ó ní àwọn tó gbà á gbọ́ ti wọ bí ìsinmi. Ìgbà tẹ́mi náà gbà á gbọ́ ni mo tó ní ìsinmi. Ọdún kan àtẹ́mi mọ́ sọ fún mi pé, "Ah, o ti kọjá age tí daddy ẹ kú o." Mi mọ̀ age tí dad mi kú. Dad mi ò fojú rí mi. Ó ti l'accident, ó ti kú. Ìjì ohun tí ò kí ń jẹ́ kí ìdílé nísinmi. Ìgbà tó di oṣù kan tí ìyá mi wà nílé opó lórí pòun lóyún, èmi àti bàbá mi ò ríra. Mi mọ̀ age tó fi kú, ṣùgbọ́n ẹ̀mí mọ́ ń sọ fún mi pé mo ti kọjá age tí bàbá mi kú. Ẹni tí mo gbàgbọ́ rèé, torí pé mo gbà á gbọ́, mo wọ bí ìsinmi. Ohun tó age yẹn, junction yẹn ni wọ́n ti ń dúró dè mí. Ìránṣẹ́ Ọlọ́run kan bá mi sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé àwọn l'accident 2011, mọ̀ kò sí àyè láti sọ̀rọ̀. 2011 yẹn gangan, èmi gan sick. Lẹ́yìn yẹn ló sọ fún mi pé mo ti kọjá age yẹn o. I was in general hospital for 20 days. Àwọn náà, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wá pẹ̀lú problem yẹn, ọ̀pọ̀lọpọ̀ ló kú o. But mo dúpẹ́, mo make it, torí pé mo wọ bí ìsinmi yẹn lọ. Mo tọ̀ ẹni tó lè fún mi ní ìsinmi, mo tọ̀ lọ. Ó dá wàhálà yẹn dúró. Mélòó mélòó mélòó. So o fẹ́ ní ìsinmi lórí ogun tó ń jà ẹ́, wàhálà tó ń rí, gbogbo owó tó ń rí, o mọ bó ṣe ń ná, o mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sí ẹ, wọ́n ríran lọ́tún, wọ́n ríran lọ́sì. Don't worry. Tó bá ti gba ọ̀rọ̀ yìí, tó bá ti tẹ̀lé Jésù tí mò ń fún ẹ yìí, á fún ẹ nísinmi lórí iṣẹ́, lórí ìgbéyàwó, lórí ọmọ tó ń yọ ẹ lẹ́nu yẹn, lórí community tó wà. Á fún ẹ ní ìsinmi, wàá borí wàhálà yẹn. Ohun tó ní kí n sọ fún ẹ nírọ̀lẹ́ yìí nìyẹn, pé àwọn tó gbà á gbọ́ ti wọ bí ìsinmi, wàá dẹ̀ rí ìsinmi fún ọkàn wọn. Mo sọ lẹ́ẹ̀kan pé ìsinmi ayérayé pẹ̀lú. Ayé yìí ti jogún wàhálà, a ti jogún ìdààmú nígbà tí Adam ṣẹ̀ Ọlọ́run. Wọ́n á bí gbogbo wa sínú wàhálà, àìnísinmi kan àbí òmíì. Ogun kan tó ń ṣẹlẹ̀ nílé ọ̀tún, ó yàtọ̀ sí èyí tó ń ṣẹlẹ̀ nílé òsì. Àwọn ogun ìlú sílùú, ó yàtọ̀ síra wọn. Àwọn ogun àdúgbò sádùúgbò láàrin ìlú, ó yàtọ̀ síra wọn. Ṣe ni ayé wà nínú ogun, ṣùgbọ́n o fẹ́ bọ́, torí wàhálà tún wà lẹ́yìn tá a bá kú láyé yìí. Téèyàn ò bá gba ẹni tó nísinmi yìí, tí ọkàn èèyàn bá kú sí àìsinmi láyé yìí, á tún lọ jìyà lọ́run àpáàdì. Ìyà ò tó yà, àfàdá pakún, ikún sá lọ, àdá tún kán, àdá tún kán sí méjì. Bí ayé yóò bá tilẹ̀ sàn ẹ́, jẹ́ ni kó gba ìyè ayérayé, ìsinmi ayérayé nínú ọkàn ẹ lálẹ́ yìí. Mo gbàdúrà pé bó ṣe ń gbọ́rọ̀ yìí, ọ̀rọ̀ á ṣe ẹ́ níre, á ràn ẹ́ lọ́wọ́. Ó yẹ kó gba Jésù báyìí o. Ìwé Róòmù orí 10, ẹsẹ̀ 9 sí 10, ó ní bí ìwọ bá fẹnu jẹ́wọ́ Jésù ní Olúwa, tí o sì gbàgbọ́ lé ọkàn rẹ, a ó gbà ọ́ là, á fún ẹ ní ìsinmi. Mo fẹ́ kó gba Jésù báyìí. Díjú ẹ̀ ká jọ gbàdúrà. Máa wí tẹ̀lé mi. Olúwa Olódùmarè, mo gbà pé ẹlẹ́ṣẹ̀ ni mí. Mo gba ọ̀rọ̀ rẹ gbọ́ láàárọ̀ nírọ̀lẹ́ yìí. Mo gbà pé Jésù kú nítorí mi. Mo gbà ọ́ gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà mi. Wọnú ọkàn mi, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. O ṣeun tó gbà mí là. Jésù Kristi Olúwa wa. Àmín. Jẹ́ n gbàdúrà lé orúkọ Jésù. Olúwa, mo gbàdúrà gbogbo àwọn tó gbà ọ́ gbọ́, ìsinmi ayérayé kó wọnú wọn. Gbogbo ogun tí ẹ̀ ń là kọjá lórúkọ Jésù, Olúwa kó mú yín borí ẹ̀. Lórúkọ Jésù, ọ̀tá yẹn á ṣe dànù lásán. Olúwa gbé yín gòkè. Ẹ ò ní rí ogun yìí mọ́. Nàìjíríà, àlàáfíà kó wọlé. A ò ní rí ogun Nàìjíríà mọ́. Ògo ni forúkọ Olúwa. Jésù Kristi Olúwa wa. Àmín. Èmi tí mo bá yín sọ̀rọ̀ ní Apostle Babátúndé Ọ̀nàlájà. Ire o.
Ẹ káàbọ̀ padà. Mo lérò pé a ti gbọ́ ọ̀rọ̀ tí ìránṣẹ́ Ọlọ́run alààyè bá wa sọ, tí bàbá wa bá wa sọ nípa ìsinmi ọkàn. A rí pé ọ̀rọ̀ Ọlọ́run sọ bẹ́ẹ̀ ni, ó ní Jésù Kristi, ó ní ẹ wá sọ́dọ̀ mi, gbogbo ẹ̀yin tí ń ṣiṣẹ́ tí a sì di ẹrù wíwo lé lórí. Ó ní èmi yóò fi ìsinmi fún ọkàn yín. Ó ní àjàgà mi rọrùn, ẹrù mi sì fúyẹ́. Ó ní ẹ wá, ẹ wá kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ mi. Ó ní ẹ̀yin yóò sì rí ìsinmi fún ọkàn yín. Tí a bá ń yin Ọlọ́run déédéé, tí a súnmọ́ Ọlọ́run, ìsinmi á dé báyé wa.
Àlàáfíà adébáyé wa, ìfọ̀kànbalẹ̀ adébáyé wa, ayé wa gbàtúrà. A gbọ́dọ̀ mọ bí a ṣe ń yin Ọlọ́run káyé wa ba lè ní ìsinmi, kó ba lè ní àlàáfíà. Títí di ọjọ́ 8 tá a tún pàdé, ṣùgbọ́n kó tó di pé a lọ, tí ó bá ní ohunkóhun tí ẹ bá fẹ́ ṣe, bóyá bí ìpolówó tàbí ẹ fẹ́ bá wa dòwò pọ̀ lórí ètò yìí, Àkókò Ìyìn, bóyá ìjọ yín fẹ́ ṣe iṣẹ́, ó ní ṣíṣe kan tẹ́ fẹ́ ṣe, tí ẹ dẹ̀ fẹ́ àwọn ẹ tẹ́ fẹ́ ìfarahàn NTA, ẹ wá sí ẹ̀ka ìpolówó wa tàbí kí ẹ pe nọ́mbà tó kọjá tó wà nísàlẹ̀ amóhùnmáwòrán tẹ́ tí ń wò wá yìí. Ẹ rí nọ́mbà ńbẹ̀, àwọn tẹ́ lè pè tán sì máa dá yín lóhùn lẹ́sẹ̀kẹsẹ̀. Àṣẹ ẹ ṣé gan. So títí di ọjọ́ 8 tá a tún pàdé, ẹ jẹ́ ká mọ bí a ṣe ń yin Ọlọ́run déédéé. Ó dìgbà.